Èyí lohun táwọn òṣèré tíátà sọ nípa olóògbé Murphy Àfọlábí. Kò sọ̀rọ̀ ẹni tó ń jà ròhìn láàrin àwọn òṣèré tíátà ilẹ̀ Yorùbá lásìkò yìí ju ti olóògbé Murphy Àfọlábí lọ. Kò lè má rí bẹ́ẹ̀ bí wọ́n bá sọ pé ikú la gbọ́ a ò gbọ́ àárẹ̀, irú ikú tó pa èèkàn olóṣèré yìí ni wọ́n ń perí rẹ̀. Òjijì ní kinní ọ̀hún wáyé. Ìrọ̀lẹ́ ọjọ́ Àìkú Sunday, ọjọ́ 21 oṣù karùn-ún yìí, tí í ṣe ọjọ́ 8 lẹ́yìn ikú rẹ̀, làwọn òṣèré ṣẹ̀yẹ ìkẹyìn fún Murphy. Ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn òṣèré tíátà ni wọ́n wà níkàlẹ̀ lọ́jọ́ náà. Èyí lohun tí díẹ̀ nínú wọn àtàwọn olólùfẹ́ olóògbé Murphy Àfọlábí míì bá ikọ̀ tẹlifíṣàn Aláròye sọ níbi ayẹyẹ ọ̀hún.
Orúkọ mi ni Àtinúkẹ́, tí gbogbo ẹ̀yọ́ olólùfẹ́ mi ti mọ̀ sí Mama No Network, Mrs Tolúwani orúkọ mi nìyẹn, aka Mama No Network. Orí bákan bákan o, torí mo lọ síbi MC ni mo gbọ́ wípé wọ́n kàn pè mí, Àjàǹbàdàn ló pè mí láti Ìbàdàn pé ń gbọ́ kí ló ṣe Murphy. Mo ní kò sí kankan tó ṣe Murphy. Mi dẹ̀ ti wà níbi tí mo ti ń ṣe MC lọ́wọ́. Mo ṣe mo á drop MC fóònù yẹn, mic tó wà lọ́wọ́, mo á lọ pe àwọn èèyàn. Wọ́n wá ní lóòótọ́ lórí bẹ́ẹ̀. Mo ní Murphy kú, kí ló ṣẹlẹ̀, irú kú wo ló pa? Because èmi àti ẹ̀yìn sọ̀rọ̀ ní the last time tí mo ní tó send owó sí mi, tí mo lọ́wọ́ yẹn ò wọlé. So ó dẹ̀ máa ń pè mí síṣẹ́, kò dẹ̀ tí bá tiẹ̀ ń bínú gbà míì gan, tí mo bẹ̀rẹ̀ sí ní bínú pé ee Murphy ẹ kí kọ́kọ́ mo ń lọ o, ní mummy mi sọ, ẹ ní sùúrù, ẹ ní sùúrù fún mi. Ó dẹ̀ máa ṣe kan tí mo fẹ́. So nígbà tí mo gbọ́, dùn mí, ó dùn mí gan, ó weak mi. Ṣé àdàmọ̀ pé gbà tí Dẹ̀jọ́ kú, bí mo ṣe sunkún sunkún nígbà tí Dẹ̀jọ́ kú nìyẹn, tó ń béèrè lọ́wọ́ mi pé ṣọ́kọ mi ni Dẹ̀jọ́ nìyẹn. Nǹkan tó tẹ̀ jẹ́ yọjú láti gbà tọ́rọ̀ yẹn ti ṣẹlẹ̀ rárá síta, nǹkan tó jẹ́ yọjú nìyẹn. Òun ni pé ká máa tọ́jú ara wa dáadáa, ká dẹ̀ máa ṣàyẹ̀wò, torí pé a máa sábà máa ń kẹ́mi sókè gan-an, especially tá a bá gba owó iṣẹ́ méjì mẹ́ta tá a dẹ̀ fẹ́ disappoint, a máa káyà sókè. Reason ni wípé àwọn ká tètè ṣe tibí ìtàn, ká lọ ṣe tibí, ká lọ ṣe tọ̀hún. So àyà wa máa wà lókè gan-an, ó sábà máa ń jẹ́ kí BP wa kó máa rise up. So nǹkan tá a nídìí nípa nídìí àyẹ̀wò, a dẹ̀ nídìí ìsinmi, a dẹ̀ nídìí kí àwọn ìjọba ràn wá lọ́wọ́ gan, torí pé àwa artist à ń suffer gidi. Má jẹ́ ká tọra wa, anybody in package ni, but wọ́n fẹ́ sọ síta torí kí wọ́n bá bú wa. Kò dé sígbà tó ní bú wa, because nǹkan tó tálùkù bá ní ló máa manage, kò ní àní lọ jalè. So àmọ̀ràn mi sáwọn artist ni pé kọ́lọ́run ọlọ́jọ́ èní kó nu omijé wa nù lórí tí Murphy, kó dẹ̀ dúró táwa tó kù, ká má dẹ̀ yọ sọnù mọ́, kí làwọn má jábọ́ lójijì. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ.